Ó gbẹnu tán, níṣẹ́ làwọn aráàlú China ti ń fọwọ́ lálẹ̀ fún wa ní Nàìjíríà. Àrà mẹ́rìírí mo rí orí olóńgbò látẹ̀. Ó ṣẹlẹ̀ wípé ilé ìtajà àwọn China ńlá kan tó wà nílùú Àbújá kò fààyè gba àwọn ọmọ orílẹ̀-èdè Nàìjíríà láti wọlé débi tí wọ́n ò rajà. Èyí di mímọ̀ látàrí fọ́nrán kan tí ọmọkùnrin orílẹ̀-èdè wa gbé sórí ayélujára níbi tó ti ń ṣàròyé wípé nǹkan ojútì ńlá ni tí àwa ta ni tí a bá lẹ́nu ọ̀rọ̀ lórílẹ̀-èdè wa. Ó ṣàlàyé ìrírí rẹ̀ wípé orí ayélujára lòun ti rí ilé ìtajà àwọn China yìí, bẹ́ẹ̀ tí òun sì rò wípé kóun lọ fojú lóúnjẹ, àmọ́ ìyàlẹ́nu ńlá àti ìbànújẹ́ ló jẹ́ nígbà tí wọn kò gba òun láàyè láti wọlé nítorí òfin tí àwọn alákòóso ilé ìtajà náà ti fi sílẹ̀ wípé wọn kò gbọdọ̀ kẹ́fín ọmọ Nàìjíríà kankan. Fọ́nrán tí arákùnrin náà ṣe ti mú kí ọ̀pọ̀ ọmọ Nàìjíríà máa bu ẹnu àtẹ́ lu àwọn adarí orílẹ̀-èdè wa wípé báwo ni wọn yóò ṣe lajú wọn sílẹ̀ kí tàlùbọ̀ kó wọ̀, àti wípé nígbà tí àwọn aṣíwájú orílẹ̀-èdè yìí kò bìkítà ẹ̀tọ́ àwọn aráàlú, dájúdájú àwọn àjèjì máa tẹ ojú ọmọ onílẹ̀ mọ́lẹ̀ báṣubàṣu ni. Ṣùgbọ́n síbẹ̀síbẹ̀, ọ̀rọ̀ ń ṣeni ní kàyéfì wípé gẹ́gẹ́ bí ọmọ orílẹ̀-èdè Nàìjíríà, ǹjẹ́ ibìkan gbọ́dọ̀ jẹ́ èèwọ̀ fún wa láti wọ̀ bí? Àti wípé irú ọwọ́ agbára tí àwọn ará China ń lò níbí, ṣé atẹ́rú tó ń dánrẹ́ wò lórílẹ̀-èdè wọn tí ń ṣe China? Tóyọ̀sí Adésínà ló ti ń jábọ̀ ròyìn fún ìkànnì amóhùnmáwòrán Wisdom Yard.